Atọ́nà ilẹ̀ Oòduà, Olóyè Bọ̀dé Ìbíyínká George, tó jẹ́ gbajúgbajà olóṣèlú ní ìpínlẹ̀ Èkó àti ní ilẹ̀ Yorùbá, tó sì tún jẹ́ ọ̀kan lára àwọn adarí àti aṣíwájú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lórílẹ̀‐èdè yìí, ó máa ti sọ̀rọ̀ lórí ipò ààrẹ tí ọlọ́lá jùlọ Gómìnà Ṣèyí Abíọ́dún Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ń lé. Bẹ́ẹ̀ ló tún ti sọ̀rọ̀ lórí awuyewuye tó gba ìgboro wípé òun náà fẹ́ kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó sì fẹ́ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Allied People's Movement, APM. Kì í ṣe ìròyìn mọ́ pé aró òkun aró rẹ́díẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP tí Bọ̀dé George tó ti jẹ́ aṣíwájú. Bẹ́ẹ̀ lẹ́gbẹ́ ọ̀hún ló ti fọ́ sí méjì lẹ́yìn rògbòdìyàn ìjà sí ìṣàkóso ẹgbẹ́ náà. Eléyìí ló jẹ́ kí ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC kí wọ́n kúrò nínú ẹgbẹ́, kí wọ́n sì lọ́ọ́ máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì. Kódà, ẹni tó tún di ẹgbẹ́ náà mú ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ gómìnà kan ṣoṣo tó kù nínú ẹgbẹ́ òṣèlú PDP nílẹ̀ Yorùbá, ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, òun náà ti padà kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP, ó ti lọ kúrò, ó ti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APM. Nígbà tí Mákindé tó sì darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APM ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níṣẹ́ ni ó kéde bóun fẹ́ díje du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé Mákindé ní ẹgbẹ́ òṣèlú APM ni wọ́n fi ṣe olùdíje fún ipò ààrẹ wọn tán fún ní tíkẹ́ẹ̀tì gẹ́gẹ́ bí olùdíje wọn. Ṣá ò, pẹ̀lú bí ọ̀pọ̀ èèyàn bá ṣe mọ̀ pé Mákindé ó súnmọ́ olóyè Bọ̀dé George kọjá sísọ, bí ọmọ ló sì ṣe jẹ́ fún un. Eléyìí ló jẹ́ kí awuyewuye gba ìgboro pé Bọ̀dé George náà ṣàtìlẹ́yìn fún Ṣèyí Mákindé, wọ́n jọ mọ̀ sí ipò ààrẹ tó fẹ́ lé ní, àti wípé olóyè Bọ̀dé George òun náà ní pẹ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APM nítorí rògbòdìyàn tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ṣá olópin ọ̀sẹ̀ tó kọjá tí olóyè Bọ̀dé George tí ó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́ èyí ló ti jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nínú ìròyìn náà o. Ó ní digbí lòun wà nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun ò sì ní kúrò níbẹ̀ lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APM. Bẹ́ẹ̀ ni Bọ̀dé George ó jẹ́ kó di mọ̀ wípé ọmọ òun dáadáa ẹni gómìnà Ṣèyí Mákindé ló jẹ́ nídìí òṣèlú. Ó ní ní ọjọ́ sí táwọn pe ìpàdé àlàáfíà sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láti yanjú gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nínú PDP, ó lóun ò mọ̀ rárá wípé Mákindé ti ní èròǹgbà míì láti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APM. Bẹ́ẹ̀ ló ní kò sọ fóun, tó sì tún jẹ́ kó dé mọ̀ ìpè nígbà tí Mákindé tó ń kéde pé òun fẹ́ díje du ipò tó sì gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú APM, bàbá náà lòun ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà láti mọ nǹkan tí ó ṣẹlẹ̀. Ó wá jẹ́ kó dé mọ̀ wípé ọmọ sì ní Mákindé jẹ́ fóun o, ṣùgbọ́n òun ò lè darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APM láéláé. Bẹ́ẹ̀ ni Bọ̀dé George tún jẹ́ kó dé mọ̀ ìpè ẹni tó ń pèrè ló díje fún ipò gómìnà ìpínlẹ̀ Èkó lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, ìyún Dèjì Duarte, ó ní ó ń tan rẹ̀ jẹ ni o. Bẹ́ẹ̀ ló tún sọ̀kò ọ̀rọ̀ sí mínísítà ọ̀rọ̀ Àbújá lórílẹ̀‐èdè yìí, Nyesom Ezenwo Wike, pé òun gan ló ń da ẹgbẹ́ òṣèlú PDP àwọn rú.